Ẹ̀yin èèyàn, Minister of Defence, retired General Musa, ó ti sọ̀rọ̀. Bóyá àkókò tó báyìí tọwọ́ máa tẹ Gumi, èmi kàn ń wò bẹ́ẹ̀ ni o. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, mo ṣètò kan níbi tá a ti rí governor kan lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tó ní ẹ bá mi release, tó dọ́gbọ́n kọ lẹ́tà àlùmọ̀kọ́rọ́ yìí, tó fọgbọ́n kọ tí ò fẹ́ kí gbogbo ayé mọ̀, tó jẹ́ pàṣírí padà tú, wípé kán bóun yọ̀ǹda àwọn bandit apanigbowó lọ́wọ́ ẹni, wípé àwọn òun ní peace deal tó ń ṣe pẹ̀lú wọn, àwọn fẹ́ ṣe exchange of prisoners. Ṣùgbọ́n defence minister lẹ́nìí ó jáde síta, ó sọ̀rọ̀. Kí lọ̀rọ̀ tó sọ? Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bíi. Now, ẹ rí i pé ìjọ òní tí mo ṣètò bí ọjọ́ bíi 3 kan sẹ́yìn, mo bí ẹni ṣàdúà, bí ẹni wọ́n nǹkan díẹ̀ láwọn ẹni ibi lórí, mo sọ wípé ẹ ń bá ní kí Trump ó mọ̀ wọlé wá, pé ohun tójú àwọn tí wọ́n ń jí gbé ń rí lọ́wọ́ àwọn bandits yóò padà ṣẹlẹ̀ sáwọn náà. Now, ẹ̀yin ẹ wo fọ́nrán eléyìí, ẹ wo fọ́nrán eléyìí, ẹ wo fọ́nrán eléyìí. Wọ́n negotiate eléyìí, ìpínlẹ̀ Kwara ló ti ṣẹlẹ̀ o. Wọ́n jìyà àwọn eléyìí gbé. Ẹ ò bí Fúlàní ṣe ń sọ̀rọ̀, ẹ mọ̀ mo máa mute fídíò yẹn ń sìn o, tẹ́rì Fúlàní bandit Fúlàní bó ṣe negotiate, tí wọ́n sọ pé 2.5 làwọn ní lọ́wọ́. Ó ní ẹ̀gbọ́n tó sọ fún wọn ni, ó ní 20 million ní 20 million. Ó ní tí ò bá rí bẹ́ẹ̀, wọ́n máa pàyà rẹ̀. Máa unmute ẹ̀, ẹ gbọ́. Ẹ̀yin èèyàn, fọ́nrán yìí, ètò tẹ́ ń wò yìí, ẹ bá mi share ẹ̀, ẹ jẹ́ kó bọ́ sí gbòòrò ayé káwọn èèyàn mọ̀ pé problem ńlá ń bẹ. Ṣùgbọ́n tínú mi fi dùn ní wípé Minister of Defence, ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, mo mọ̀ pé ó dẹ̀ sàwọn àlàyé kan, gbogbo ẹ̀ ní màá yànnàná fẹ́yìn èèyàn wa. Now, ẹ̀yin ẹ wò, àwọn èèyàn gidi náà ṣì wà láyé o. Ẹ wo bàbá tẹ̀ ń wò yìí, bàbá àgbàlagbà tẹ̀ ń wò yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ó ti tó bí ọdún bíi mélòó kan sẹ́yìn, ó dà pé Plateau kọ́ nìyẹn. Ó ní bàbá yìí, ìgbà táwọn bandit tí wọ́n ya wọlé, bàbá yìí àfáà ni o, kódà ìmáàmù ni o. Òun ló rescue ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ẹ̀ ní àwọn Christian tó sá sílé ẹ̀ lọ́jọ́ yẹn, they are more than 100. Òun ló rescue wọn. Àfáà dẹ̀ ni, ó dẹ̀ mọ̀ pé Christian wọn. Even bàbá yìí, wọ́n fún ní national honour, ṣùgbọ́n it's unfortunate, nǹkan kan ṣẹlẹ̀ sí bàbá yẹn. Kí ló ṣẹlẹ̀ sí bàbá yẹn? Ẹ̀yin èèyàn, àní ẹ súnmọ́ bí iṣẹ́ ètò yín, ètò wa, ọ̀rọ̀ tó ń lọ náà ni ibi tá a ti ń gbìyànjú, tá a ti ń fún gbogbo ẹ̀yin èèyàn láwọn nǹkan tó ń lọ káàkiri àwọn ìlú wa, gẹ́gẹ́ bí ìlérí àti ìpinnu tá a ṣe wípé àní jẹ́ kí tí yín ó di sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò wa lónìí. Bó bá jẹ́ pé gbà àkọ́kọ́ ní tẹ́yìn ó wo ètò wa, mo kí yín o, ẹ káàbọ̀ sórí ìkànnì wa, Àràbà Tẹlifíṣàn. Ẹ̀yin tẹ̀lé sí ń wò wá tẹ́lẹ̀ náà, mo kí ẹ̀yin náà. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ ṣe join wa yẹn, ẹ má gbàgbé láti follow wa. Tó bá jórí Facebook àti TikTok ni, ẹ follow wa, kẹ́ ẹ dẹ̀ tẹ notification yín lẹ̀, kẹ́ lè mọ láǹfààní láti mọ rí àwọn fídíò tuntun tuntun tá a bá ń jù sórí ìkànnì wa. Bó bá dẹ̀ jórí YouTube ni, ẹ má gbàgbé láti subscribe. Tẹ́ bá ti subscribe tán, ẹ tẹ notification yín lẹ̀. Wọ́n já yín lówó torí ẹ lóyún máa wò pé à tó ń bá ti follow tàbí òun subscribe, wọ́n mọ̀ já owó, wọ́n já owó yín kankan. Ẹ kàn ń tẹ̀lé wa náà ni kẹ́ lè mọ rí àwọn latest update. Now, láì dé ìnà pẹ́nu, ẹ jẹ́ ń wọnú agbami ètò lọ fún ti tòní. Now, ẹ̀yin èèyàn, bí mo ti ń sọ lọ́ngbà tí mo bẹ̀rẹ̀ ètò, defence minister, inú mi dùn sí ọ̀rọ̀ tí defence minister tó sọ, ìyẹn General Musa, ẹ o, General Christopher Musa. Ẹ̀gbọ́n tó sọ ni, ó fìkìlọ̀ tó lágbára síta. Ó láwọn ti ń gbọ́, àwọn dẹ̀ ti ń rí wípé àwọn ìjọba àbílẹ̀ kan, àwọn state governors kan, àwọn state government kan, wípé wọ́n wá jókòó, wọ́n láwọn ń ṣe deal pẹ̀lú àwọn ọ̀daràn, pẹ̀lú àwọn mùjẹ̀mùjẹ̀, pẹ̀lú àwọn ẹni bí. Ó pa á láṣẹ ni o wípé kí gbogbo wọn ká lọ ṣe kíni, kí wọ́n lọ sowí agbéjẹ́mọ́wọ́. Ó ṣèkìlọ̀ yìí gẹ́gẹ́ bí n tí mo sọ ńgbà tí mo bẹ̀rẹ̀ ètò níbi ọjọ́ bíi mélòó la rí governor Katsina ní gbogbo òròyìn ló gbé. Mi ò gbọ́rú ẹ̀ rí. Ó wá ń lo 1960, ṣé 1967 ńgbà tó gun abẹ́lé wáyé kọ́ nìyẹn, ló ń sọ wípé nígbà tó gun bá wáyé, wọ́n máa ń ṣe prisoner exchange, wípé àwọn náà fẹ́ ṣe prisoner exchange fáwọn bandits. Ẹ wá gbọ́ nǹkan kan tí General Christopher Musa tó sọ. Ó ní bí ìgbà téèyàn torí èèyàn kú ni o, bí èèyàn bá sọ pé ó ń jókòó ìjókòó àlàáfíà pẹ̀lú àwọn bandit, àwọn criminal.
Ó wá pèdè.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ àbọ̀ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Kan ó ní wọn ò lè gbọ́ láyéláyé wípé wọ́n jẹ́ ọ̀kálá, àwọn ẹni bí tó jẹ́ pé kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe ajá tó, yóò padà sínú ebi ẹ̀ tí ó tún lọ kó jẹ. Ó wá tẹ̀síwájú náà rẹ̀, ó láwọn ò ní ever fojú re wo anybody tó bá ń ṣègbè tàbó ló ń jókòó pẹ̀lú àwọn bandit tí ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò, tó yẹ pé wọ́n ń dí àlàáfíà gbogbo ìlú, wọ́n ń dí wọn lọ́wọ́. Now, ẹ máa gbọ́, the Minister of Defence, General Christopher Musa retired, has warned state governments to immediately stop engaging peace deals with armed bandits, describing such arrangement counterproductive and harmful to Nigerians' security efforts. Can you see? Now, inú mi kàn ti ẹ̀dùn pé mínísítà yìí tètè sọ̀rọ̀, because irú àkókò yìí wọn gbọ́dọ̀ má sọ̀rọ̀. Eléyìí náà jẹ́ warning ńlá fún Gumi, toró gangan ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Mọ́bálẹ́ni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ pé kó máa wọnú igbó táwọn bandits, kó ní àwọn ń jókòó àlàáfíà. Ẹ rí i pé every time ló ń bájọba sọ, ló ń persuade ìjọba pé kí ìjọba kí wọ́n negotiate. Mi ò gbọ́rú ẹ̀ rí. Ẹ béèrè lọ́wọ́ àwọn bandits pé kí ni wọ́n ń fẹ́. Kò sí nǹkan kan tí wọ́n ń fẹ́ ju wípé wọ́n ń jí àwọn mineral resources. Wọ́n dẹ̀ ti rí business yẹn wípé one of the most lucrative business òun ni káwọn máa jí àwọn èèyàn gbé. Àwọn èèyàn tó yẹ pé they are realizing millions of naira, even billions, tó ti dùn mọ́ wọn. Èèyàn kan wá sọ pé òun ẹni Ọlọ́run, èèyàn kan wá sọ pé òun àfáà, àwa máa sọ wípé kíjọba máa jókòó àlàáfíà pẹ̀lú àwọn tí ń jí àwọn èèyàn gbé, pẹ̀lú àwọn tí kàn ń waste life àwọn èèyàn. Irú life wo la wà yìí gan-an? Báwo làwọn èèyàn ṣe ń ronú? Now, General Christopher Musa ti sọ, ó ní immediately they should stop it. Ó tún wá tẹ̀síwájú náà rẹ̀ pé bákan náà làwọn ò ní fojú re wo anybody tó bá lóun òun gbè lẹ́yìn àwọn bandit, pé tọ́wọ́ bá ti tẹ̀ wọ́n, bí wọ́n bá ṣe máa treat àwọn bandit làwọn ṣe máa treat wọn. Yes, níta dúró lé lórí nìyẹn. That's the only way. Inú mi dùn wípé mínísítà tá a ní sìn kì í ṣe mínísítà tí ó máa sọ pé ẹ jẹ́ á jókòó pẹ̀lú wọn. Ẹ mọye sítì yẹn, ẹ mọye ìjókòó tí wọ́n ti jókòó pẹ̀lú ẹ̀ Tùjí láyé. Ṣé Tùjí ò padà síbi èébì ẹ̀? Ẹ mọye ìjókòó àlàáfíà, ẹ wo tí wọ́n ń fojú wọn rí nílọrin báyìí ní Kwara State, mainly nífẹ̀ẹ́ lódùn. Now, màá fi fọ́nrán kan sí sìn tẹ́ máa wo fọ́nrán yẹn níbi tí àwọn bandit, Fúlàní bandit, tí wọ́n ti negotiate pẹ̀lú àwọn family ẹni tí wọ́n jí gbé. Wọ́n dẹ̀ ń na ìyá yẹn, ìyá yẹn dẹ̀ ń ké. Àwọn ẹni bíi kan máa wá jáde, wọ́n á máa sọ pé ká má ké pa àwọn tó lè ràn wá lọ́wọ́. Ṣé tó bá yẹ pé ẹbí wọn, ara wọn kan lóun náà kó sínú ìgbèkùn bandit, ṣé wọ́n máa sọ wípé kẹ́ni tó lè ràn wá lọ́wọ́ kó má wọlé wá? Torí ẹ̀, mo gbóṣùbà káre fún ẹni tó jẹ́ Minister of Defence, ìyẹn General Christopher Musa. Ó tún wá tẹ̀síwájú lórí pé ọ̀rọ̀ orílẹ̀-èdè Amẹ́ríkà, ó mẹ́nu kàn án. Ó ní ṣe rí bọ́ǹbù tí orílẹ̀-èdè Amẹ́ríkà jù ẹ ní àìsùn ọdún Kérésìmesì, wípé bọ́ǹbù yẹn ṣiṣẹ́ o, pé gbogbo àwọn tí wọ́n ń sọ̀sọ̀kúsọ pé ẹ má dá wọn lóhùn o, pé àìmọye àwọn kìnní burúkú yìí tí wọ́n fẹ̀mí wọn ṣòfò, pé bọ́ǹbù yẹn mú wọn gan.
Ó ló mú wọn gan. Ó tún wá tẹ̀síwájú náà rẹ̀ pé àwọn ti ready láti collabo pẹ̀lú orílẹ̀-èdè tó bá ready láti ṣèrànlọ́wọ́, even gbogbo àwọn olórílẹ̀-èdè àmúlégbè tí wọ́n pààlà pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà, because tẹ bá wo èmi ní Mali, èmi ní Sudan, èmi ní Niger, gbogbo àwọn ọbẹ̀ yẹn làwọn kinní burúkú yìí ni wọ́n ń gbà wọlé sí Nàìjíríà. Ó tẹ̀síwájú náà rẹ̀ wípé àjọṣepọ̀ tó dánmọ́rán ń bẹ láàrin àwọn o àti Amẹ́ríkà. Ẹ̀yin bandit ti Nàìjíríà, ẹ má fọkàn balẹ̀, Trump ń bọ̀. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ̀sọ́kúsọ wípé Trump kò lè ṣe nǹkan fún wa lọ́fẹ̀ẹ́, ẹ ó ṣe lọ́fẹ̀ẹ́, kò ṣe lọ́fẹ̀ẹ́, ṣé bá ṣe wá mọ́ bá lọ rèé? Bí ò bá kàn tiẹ̀ ṣe lọ́fẹ̀ẹ́, tí wọ́n wá tí wọ́n clear gbogbo àwọn kinní, ṣé kò pé wa? Àbí tó bá jẹ́ pé ẹbí yín ló wà ńbẹ̀, ìyá àti ẹ ló wà ńbẹ̀, àbẹ́gbọ́n ẹ ló wà ńbẹ̀, wà ní kí Trump mọ̀ wá? Ṣé ráwọn tí kinní yìí kàn, àwọn ni wọ́n mọ ohun tó ṣẹlẹ̀. Àwọn tó kàn, àwọn ló lè ròyìn. Wọ́n dẹ̀ ń kó ẹgbà bòyá yẹn. Ẹ wo fọ́nrán tẹ̀ ń wò yìí now, ẹ wo fọ́nrán tẹ̀ ń wò yìí now. Audio yẹn, òun làwọn family kan nípínlẹ̀ Kwara nífẹ̀ẹ́ lódùn, wọ́n record ẹ̀ ní bí wọ́n ṣe ń bá àwọn Fúlàní tó jí wọn gbé, bí wọ́n ṣe ń bá wọn sọ̀rọ̀. Ìyẹn ń bẹ wípé àwọn ti ní 2.5 million lọ́wọ́. À ó ní kèé sọ̀rọ̀ 2 million. Ó lò sí ọmọ Fúlàní, ọmọ òfò, kèé sọ̀rọ̀ 2 million, pé 20 million làwọn máa gbà. Yìí náà gbọ́ láì ṣiṣẹ́ sí wọn lọ́wọ́. Tí ìbá ṣe pé n tó dé tó dé ọ̀nà ègúdè, ṣé yẹn lè pàdé àwọn kìnìún dandan yìí lọ́nà tí wáyé pé kò sí mọ́ lọ́wọ́ wọn, kí yẹn mọ́ lù wọ́n pa bọ̀? AK-47, AK-49 tó ń gbé lọ́wọ́, ta ló tó bẹ̀ tí ó gbéná wojú wọn? Ẹja gbọ́ negotiation tó wáyé láàrin àwọn family yẹn. Ẹ gbọ́ nǹkan tí wọ́n ń sọ, ẹ gbọ́ fọ́nrán yẹn lélẹ̀, ó yá.
Àǹtí ti dé o, àǹtí ti dé o.
Ok, ẹ gbé fún fún.
Àwọn ẹ̀pà mi ni o.
Hello.
Wọ́n wá bá mi gbọ́ nǹkan tó ń sọ kọ́ ọmọ bá mi sọ fún wọn.
Hello.
Hello.
Ọmọ ìyá.
Ya bàbá.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀.
Lónìí ọ̀rọ̀ parí lọ́dọ̀ rẹ̀, báwo ni kí ni ó ṣe àti màmá rẹ̀?
Èló ni gangan ni ká wá gangan fún mu ti màmá wa?
Èló ni o ti sọ fún ọ̀gá? Èló ni o ti sọ fún ọ̀gá? Báwo ni o ṣe báyìí?
A ti rí 2.5 báyìí, 2 million 5.
2 million 5 ká kéde ọ̀rọ̀ 2 million 5.
Èló ni ká
Lónìí ká ẹ̀yàn pa mọ́mì rẹ̀, ó pa mọ́mì rẹ̀.
Èló ni ká wá gangan lé? Èló ni ká wá? Hello?
Yóò pa mọ́mì rẹ̀ lónìí.
Èló ni ká wá? Èló?
Lọ́dí ẹ̀ta lẹ́yìn náà.
Hello, hello.
Nana wiya mi da gadda.
Hello, hello.
20 million ni ó sọ lónìí, kò sí ọ̀rọ̀ kankan. 20 million, 20 million. Tó bá ó fẹ́ mọ́mì rẹ̀, tó bá kò ní fẹ́ pàdánù bí.
Hello.
Ó ti fẹ́ kò gbọ́ mi.
Mo gbọ́ yín. Ẹ jọ̀ọ́, èló ni ká wá? Owó yẹn ti pọ̀jù, àlè rówó yẹn.
20 million, 20, 20.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, a lè rí 20. Ẹ dákun, kò síbi tá a ti fẹ́ rí 20. Ẹ dákun, jọ̀ọ́, torí tọ́lọ́run.
Sọ́ọ̀rì, ọ̀rọ̀ dákun kò sí níbi. Ṣé ẹni ọ̀jẹ̀ dákun ni àbí kí ni ọ̀fẹ́ fẹ́? Ṣé ọ̀fẹ́ yàrá rẹ̀ ni?
Mo mọ̀ pé Rárá, mo mọ̀ pé ẹ jẹ́ dákun bọ́, jọ̀ọ́, dákun, jọ̀ọ́, èló ni ká wá sí yẹn?
20 million, 20 million, kò sí nǹkan kálẹ̀ bí 20 million. Ṣé ọ gbọ́ mi?
Ah, dákun, jọ̀ọ́, torí tọ́lọ́run.
Ṣé kí ni ọ̀fẹ́ ṣe báyìí? Ṣé kẹ̀ kò ṣé ẹ̀yẹ gidi ni? Ṣé báwo ni agídí ni ìwọ?
Ẹ jẹ́ ká wá pé kó pé three, dákun.
Hello?
Kó pé three.
Three kọ́, ọ̀rọ̀ three kọ́, ọ̀rọ̀ three kọ́. Mo fi Ọlọ́run búra sórí, tó bá kò ní fẹ́ ẹ̀yà yìí, èmi ọ̀pá ẹ̀yà yìí. Tó bá kò ní sọ̀rọ̀ ọ̀rọ̀ gidi.
Má pa. Dákun, má òun náà, ọ̀rọ̀ gidi náà mò ń sọ. Dákun, jọ̀ọ́, torí tọ́lọ́run, duwala.
Báwo ni sọ ọ̀rọ̀ gidi? Jọ mélòó lónìí, jọ mélòó? Ọgbẹ́ tó ó sọ fún báyìí, ọgbẹ́ 2 million, 2 million. Kẹ́sì ọ̀rọ̀ 2 million, kẹ́sì 20 million, 20 million náà rẹ̀. Tó bá fẹ́ ìyá rẹ̀, 20 million ní kò ní, tó bá kò ní fẹ́ lónìí ga, ó ṣubú ìyá rẹ̀, ó ṣubú ìyá rẹ̀.
Dákun, jọ̀ọ́, torí tọ́lọ́run, dákun, jọ̀ọ́.
Sórí ọtí gbọ́ kí ni ẹni ó ti sọ fún ọ?
Bẹ́ẹ̀, mo gbọ́ gbogbo tó ń sọ fún mi. Dákun, jọ̀ọ́, three ni a lè three ká wá Three, dákun, dákun, jọ̀ọ́, dákun, jọ̀ọ́.
20 million ni. 20 ni.
Jọ̀ọ́, torí tọ́lọ́run, já wá three ká gba ìyá wa, dákun.
Jọ̀ọ́.
Hello.
Hello.
Oh.
Yes, ma.
Ọ̀nà mi lẹ́gba gidi ní báyìí o. Ẹgbà mi ò jẹ́ rí. Hello.
Hello.
Yé yé. Tó gbọ́ bẹ́ẹ̀ yẹ ẹsẹ̀ tó gbọ́. Yé yé.
Ẹgbọ́n tó lò sí ọmọ Fúlàní bandit, ẹgbọ́n tó ń sọ. Ṣó ń ṣiṣẹ́ 20 million rí láyé ẹ̀? Irú àwọn eléyìí wá ní ká máa jókòó negotiation pẹ̀lú. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ bẹ́ẹ̀, Ọlọ́run máa bi yín léèrè. Kán máa negotiate pẹ̀lú àwọn ẹranko yìí. Now, ẹni tó jẹ́ Minister of Defence, ó pè àwọn èdè kan. Gbogbo ẹ̀yin tẹ́ ń supply wọn ní food stuff, àwọn kan ti wá sọ di business. Even nílẹ̀ Yorùbá, ní gbogbo Kwara ìtàn tí wọ́n operate náà, àwọn kan náà wọ́n lẹ̀ dí àpò pọ̀ mọ́ wọn. Ẹ mọ̀ pé àwọn Fúlàní pọ̀ náà ń bẹ̀ wọn. Wọ́n lẹ̀ dí àpò pọ̀ mọ́ wọn, wọ́n ń fún wọn láwọn informations kan. Even gbogbo àwọn ibi tí wọ́n ti ń rọ́wọ́ mú náà nípínlẹ̀ Ọ̀yọ́, àwọn kan wọ́n ṣe kí ni, wọ́n lẹ̀ dí àpò pọ̀ mọ́ wọn. Ṣùgbọ́n èdè tí mínísítà pè tó dùn mọ́ mi nínú ni pé tí wọ́n bá ti lè mú ẹ, bọ́n ṣe máa treat àwọn ẹranko yẹn, bẹ́ẹ̀ náà ṣe máa treat wọn náà, torí wọn náà ti dẹranko. Gbogbo yín pátá tẹ́ ń ṣègbè lẹ́yìn bandit tí wọ́n ń fìyà jẹ àwọn èèyàn yìí. People are going on their legitimate stuff tí wọ́n ń ṣe. Ẹ dẹ̀ máa lọ kidnap wọn, ẹ dẹ̀ ń fìyà jẹ wọn. Ẹ wá ní ká lọ máa mú 20, ẹni tó yẹ pé kò kó 1 million jọ, kò ní 1 million l'account, ẹni kan máa mú 20 million. Ẹ wò ìyá yẹn bí wọ́n ṣe ń nà. Ìyá yẹn is saying wípé wọ́n máa ń nà òun tí ìyá ń ké, ìyá roughly 70 years. Ìdájọ́ Ọlọ́run bọ̀, kán tètè bá palẹ̀ Gumi náà mọ́ o. Toró ń ló dá negotiation lẹ̀, ojoojúmọ́ dẹ̀ ló ń compel ìjọba, kán tètè bá mú òun náà. Ìyẹn yìí kan. Now, mo sọ̀rọ̀ bàbá àfáà kan. Àwọn èèyàn gidi wà o, àwọn èèyàn gidi wà o. Ṣe rí àfáà yìí? Torí ẹ̀ lórí ìkànnì Àràbà ń tiwa, táwa bá rí nǹkan tó dáa, ẹ lè criticize wa, ó dáa, ẹ criticize wa. Tá a bá rí èèyàn tó ṣe tó dáa, a máa sọ. Tó bá dẹ̀ kù díẹ̀ káàtó, a máa sọ. Àwọn òṣèlégbè lẹ́yìn ẹ̀sìn kan bí tiwa ni pé humanity. Bẹ́ẹ̀ ni. Ẹ wo bàbá yìí, bàbá àfáà tẹ́ ń wo yìí. Lọ́dún 2018, ó làwọn bandit kan ni wọ́n ṣe ọṣẹ́ tó lágbára, wọ́n ya wọ Plateau State. Agbègbè local government tí bàbá yẹn wà ní náà ń pè ní Barkin-Ladi. Orúkọ ìlú tí bàbá yẹn wà ní Yelwa Gindin ní Akwati ní Barkin-Ladi. Ibẹ̀ ni bàbá yẹn wà. Bàbá yẹn wà ní mosque. Mo gbọ́dọ̀ sọ story yẹn fẹ́ yẹn dáadáa kó lè yé yín. Bàbá yẹn nílé ibi tí wọ́n ti ń kírun, mọ́sálásí. Báwọn bandit yẹn ṣe ya dé, bí bàbá lè lọ sílẹ̀kùn mọ́sálásí nìyẹn. Bàbá bá sí gbogbo àwọn Christian community yẹn, Christian dominated community ni. Bàbá sílẹ̀kùn mosque fún àwọn èèyàn, bí gbogbo wọn ṣe yọ wọbẹ̀ nìyẹn. Gbogbo àwọn èèyàn rọ́ wọbẹ̀ mọ́tẹ̀ sí rọ́ wọbẹ̀ tán, bàbá múlẹ̀kùn mọ́sálásí ló bá tì í. Ó sí inú ilé ẹ̀ náà, inú ilé tó kún, ó tún tì í. Bó ṣe di pé àwọn bandit wá kojú bàbá nìyẹn pé ìwọ ń sílẹ̀kùn fáwọn èèyàn. Bàbá yẹn ò sáà sílẹ̀kùn, wọ́n force bàbá yẹn. Bàbá yẹn bọ̀ àṣà àmẹ̀mí tó sàkó sáwọn kinní burúkú inú wọn, sáà pa bàbá, wọ́n fi bàbá lẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn tó rọ́wọ́ lé bàbá yẹn lọ́jọ́ yẹn tí bàbá yẹn save, 300 people làwọn kinní yẹn ò bá waste bàbá yẹn sí lẹ, àwọn ẹ̀mí tí wọ́n bá waste. But bàbá yẹn ó risk life ẹ̀, kò kàn tí ẹ̀ kò du ẹ̀mí ara tiẹ̀. Gbogbo àtàwọn bandit yẹn ń bá fà á, kò kàn tí ẹ̀ kí ẹ̀. Ṣùgbọ́n tó sàn sọ fún wọn ni pé, "I no go open this door." Ìmáàmù ni, àáfàá ni, ṣùgbọ́n bàbá yẹn àgbàlagbà ni. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀, kí lórúkọ bàbá òun? Ìmáàmù Abubakar Abdullahi, the chief imam. Bàbá yẹn ti dágbére fáyé. Bàbá yẹn dágbére fáyé. Torí ẹ̀ ṣẹ́rí gbogbo tí gbogbo ẹ̀ bá ṣe láyé, ìgbà tá a bá lọ tán, people will talk about it. Kí lẹ̀yin ṣe? Àwọn kan lẹ̀ Yorùbá yìí, ẹlẹ́sìn ni wọ́n. Wọ́n ń jí àwọn èèyàn wọn gbé báyìí, wọ́n ń pa àwọn èèyàn wọn. Àwọn ò ní jáde kí wọ́n protest against ẹ̀. Ṣùgbọ́n ẹ rí wọn, wọ́n jí, wọ́n jáde, wọ́n mọ̀ protest pé, ah, Israel ń pa Palestine o. Àwọn alágàbàgebè ẹ̀dá, wọ́n ń pa àwọn èèyàn tí wọ́n nù lé wọn bọ̀, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀, wọ́n ríro. Ṣùgbọ́n àwọn ará àta tí wọ́n kan tí ẹ mọ̀ rí, àwọn ló jẹ wọ́n lógún. Bàbá ìmáàmù Abubakar Abdullahi, kọ́lọ́n kó dẹlẹ̀ fún bàbá yẹn lẹ̀ ń wò yìí. Ṣe ríṣẹ́ tí bàbá yẹn ṣe nígbà yẹn? Orílẹ̀-èdè Amẹ́ríkà Wọ́n fún bàbá yẹn. Ẹ máa gbọ́ o, ẹ jẹ́ n ka ibì kan fún yín o, ẹ máa jẹ́ n ka ibì kan fún yín o. The late cleric became nationally and internationally known in June 2018 when armed attackers stormed communities in Barkin Ladi. He opened his mosque and home to shelter hundreds of Christians, reportedly saving almost 3,000 lives, and refused to hand them over despite threat to his own life. Ẹ máa gbọ́ o, his act of bravery earned him widespread recognition, including the 2019 International Religious Freedom Award from the United States government. Ṣe ti rí sẹ́bẹ̀ yẹn? Gbogbo ẹ̀yin tẹ̀ ń borí orílẹ̀-èdè Amẹ́ríkà, ṣe rí pé àwọn òun ṣalágàbàgebè tí wọ́n rí pé bàbá yẹn mùsùlùmí ni, ó dẹ̀ ṣe dáadáa, pé ẹlẹ́sìn gidi ni. Wọ́n ṣe kí ni? Wọ́n recognize ẹ̀, wọ́n fún lẹ́sìn. Torí ẹ̀, it's unfortunate, shame on you. Gbogbo ẹ̀yin èèyàn tẹ̀ ń ka ké Amẹ́ríkà ò dáa, kíní yẹn náà fẹ́ wá kó, kílẹ̀ ní náà fẹ́ wá kó. Amẹ́ríkà ń bọ̀, gbogbo ẹ̀yin ẹni ibi lẹ máa forí fa lágbára Ọlọ́run. Bàbá yẹn ti dágbére fáyé, ṣùgbọ́n ṣẹ́ tí bàbá yẹn ṣe lénìí, ó ń fọhùn. Gómìnà ìpínlẹ̀ ti Plateau, wọ́n ń sọ̀rọ̀, gbogbo àwọn èèyàn lágbàáyé ni wọ́n ń ṣèdárò pé bàbá yẹn ti lọ. Kí là á sọ? Gbogbo ẹ̀yin àfáà Nàìjíríà, kí là á sọ ń pa tẹ̀yìn náà? Gbogbo ẹ̀yin àfáà ilẹ̀ Yorùbá, sáwọn Palestine ni ó sọ̀rọ̀ ń pa yín? Ẹ rò dáadáa o. Sáwọn Palestine ni ó rántí yín, àbáwọn ti bí ni ó rántí yín? Bó ṣe rí nìyẹn. Bàbá Imam Abdullahi Abubakar, ọ̀run re o. Ẹ̀yin èèyàn, n tá a rí lónìí tá a ní ká mú wá fún yín ní ìlérí wa ní, àwa ó sì gbìyànjú ká máa mú ṣẹ. Ẹ̀ báwọn míì bá tún ṣe ń ṣẹlẹ̀, á tún gbìyànjú kí a máa mú wá fún yín. Ẹ kú àdúrótì, ẹ kú support tẹ́ ń support wa lórí ìkànnì Àràbà. Lágbára Ọlọ́run, èmi àtẹ̀yin, ibi ò ní kàn wá o. Lọ́dún 2026 yìí, àárọ̀ náà gbégbà, á sì rí bá ti ṣe. Ẹ ṣeun o. Tó bá tún dìgbà míì, á tún jọ pàdé. Ó dàbọ̀, ó dìgbà kan náà.